Ẹ̀yin tèmi, ẹ ṣé, ẹ ṣé, ṣe ṣe rí ní báyìí, a máa pàtẹ́wọ́ fún arákùnrin HT nítorí pé àwọn ló gbégbá orókè. Àmọ́ ká tó gbé ẹ̀bùn wọn fún wọn, wọ́n sáré máa fi ẹsẹ̀ rajó ráńpẹ́ fún wa ká lè mọ̀ bọ́n ṣe ń jó sí bí kòkòrò. Oya, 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 pàtẹ́wọ́ fún ẹ, pàtẹ́wọ́, pàtẹ́wọ́, pàtẹ́wọ́.
Ẹ ti ya wèrè ní àwọn ọ̀rẹ́ ṣe pè mí tẹ́ fà mí láì ṣe bèbí òun kì í.
Lára, farabalẹ̀ jọ, kí ló ń ṣe bẹ́ẹ̀?
Kí náà ń ṣe lẹ́yìn fẹ́ gbọ́ ni? Ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe, wọ́n ṣe dance competition náà ṣe ń bẹ̀. Ẹni tó bá dẹ̀ ti win báyìí, gẹ̀mú wà ń bẹ̀ tán fẹ́ fi.
Bẹ́ẹ̀ni, bí èlò?
$500.
$500.
Ibùdó gan, èmi gan, ẹ̀wọ̀n nǹkan tí mo gbà. Ṣe iPhone mo gbà.
Mo ní interest.
Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó yà yín lẹ́nu pé a ti rí ẹlòmíì tó tún fẹ́ figagbága pẹ̀lú arákùnrin H3. Àwọn nísìn, ẹ jẹ́ káwọn méjèèjì kan fẹsẹ̀ rajó ká wá wo ẹni tó máa gbégbá orókè nínú àwọn méjèèjì. Ẹ pàtẹ́wọ́ fáwọn méjèèjì, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
London.
Hello, greet everybody for you. Adijọ́ ṣe ṣe pẹ̀lẹ́ o, mo ti ń sọ fún wọn tẹ́lẹ̀ o. Bẹ́lẹ̀ o, deliver like I get bẹ́lẹ̀ o. Dem say I dey go sẹ́lẹ̀ o, dem say I dey go sẹ́lẹ̀ o. Destiny to Fortuna, I go make you Joe Dada. Ṣé you get the power? Sweetie pasi amala ketu, Shinji Kagawa, Jesu Christi lọ́ba wa. Got them falling yakata, you know I see sabi girl dey do. Sabi, oh, sabi, oh, sabi.
Ẹ ṣe, bravo, bravo. Ah, ẹ try, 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 ẹ really try, ẹ really try, ẹ try. Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún. Ní báyìí, the winner is.
Èmi ni, orí èmi ni mo ti ẹ̀ gbọ́dọ̀ jẹ́ winner.
Ó ń sin wí ni.
The winner is Alàgbà Ẹ̀sìnké. Put your hands together for
Kí ló ṣì kílẹ̀ kí lórí burúkú tá ẹ ṣe jọ? Kí ni yóò dùn? Kí ni yóò dùn? Kí ni yóò dùn?
Abeg, get out.
Kí ni yóò dùn? Kí ni yóò dùn?
Kò tó já o, kò tó já o, kò tó já o.
Kí ni yóò dùn?
Alàgbà Ẹ̀sìnké, congratulations, sir.
Ẹlẹ́karùn-ún tẹ́ máa kí mi lélẹ̀, owó ni kẹ́ gbé wá.
Ẹ fi ara balẹ̀. Ṣé ẹ rí a ní pé a ní sọ iye tẹ́ ẹ jẹ. Oye tẹ́ ẹ jẹ is 5,000 No, Uganda dollar ni.
Dollar.
Ṣé wàá rí nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé nígbà tá a ti yọ àwọn owó tó yẹ ká yọ, àbí kò yé yín báyẹn? Bí owó petrol tá tó wà generator tá a tàn tẹ́ ẹ fi gbádùn àwọn ijó yẹn, ṣó yé yín?
Ẹ̀yẹn kéré.
A tún yọ owó DJ. Ẹ mọ̀ pé tí ó bá sí DJ, kí yẹn ò lè ó ṣàyè yín bó ṣe ń lọ báyẹn.
Ìyẹn náà kéré.
Nígbà tá a yọ owó MC náà, a rí wípé gbogbo owó tẹ́ ẹ jẹ wá is ₦500,000 only.
The blood of Jesus.
₦500,000.
Only.
Hey! Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ̀jọ̀. Hello ma. Ẹ jọ̀ọ́, owó tí mo dá sí lọ́wọ́ á ti tó bí èlò? ₦500. Ó dà, ó dà wọ́n.
So
Ẹ gbà pé mi wàá díje rárá. Ẹ jọ̀ọ́.
No, ẹ ti díje, ẹ díje, ẹ̀yin lẹ gbégbá orókè. Owó tẹ́ ẹ jẹ wá báyìí ni ká mọ̀ bá ṣe máa, ẹ mọ̀ bá ṣe máa sọ tiẹ̀ síra wa.
Sí èsì pé mo ti sìnrìn báyìí.